Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, Ibrahim Gusau, ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri wípé àdéhùn ọlọ́dún kan ni wọ́n fún akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles, ìyẹn Finidi George. Finidi George ni wọ́n ṣe àfihàn rẹ̀ fún gbogbo àgbáyé ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tí a wà yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba ni ló fi lélẹ̀ gẹ́gẹ́ bí ó ti gbàṣẹ́ náà wípé ọdún kan ni àdéhùn tí wọ́n fún pẹ̀lú àǹfààní àfikún àdéhùn ọdún mìíràn sí lọ́jọ́ iwájú. Ibrahim Gusau ló ti wá dìde tako ìròyìn ẹlẹ́jẹ̀ náà wípé kò sóhun tó jọ wípé àwọn fún Finidi George ní àdéhùn ọdún kan di ìparí ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA World Cup ti ọdún 2026. Gusau sọ di mímọ̀ sí iwájú wípé òun kò mọbi tí àwọn èèyàn ti ń rí ìròyìn tí wọ́n ń gbé káàkiri wípé àdéhùn ọlọ́dún kan ni wọ́n fún Finidi George láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè South Africa wípé ohun tó ṣe pàtàkì nínú àdéhùn tí wọ́n fún Finidi George ni wípé ó gbọ́dọ̀ ṣe àmúlò àwọn nǹkan kan tó ní ní ìkáwọ́ láti rí pé ó ṣe dáadáa lásìkò tirẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé ohun tí àwọn ní ní ìkalẹ̀ nínú àdéhùn náà fún Finidi George òun ni ó jẹ́ nípa ti oore ọ̀fẹ́ tí ó rí gbà láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó sì ṣe àmúlò rẹ̀ dáadáa. Agbábọ́ọ̀lù ògo àgbáyé tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ìgbà mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ Lionel Messi ní àkọsílẹ̀ ti fi lélẹ̀ pé owó oṣù rẹ̀ ni ó jẹ́ owó èyí tó pọ̀ jù gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ń gba owó tó dára jù níbi ìdíje MLS ní ìlú Florida. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé owó rẹ̀ náà ló tún ju ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn lọ níbi ìdíje líìgì náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àkọsílẹ̀ náà lélẹ̀ lánàá láti àjọ tí ń rí sí ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù ní àná òde yìí ni wọ́n sọ di mímọ̀ pé owó tí Messi yóò máa gbà òun ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gbèrú sí sókè, èyí tí yóò sì jẹ́ tí kò sì jẹ́ ìyàlẹ́nu sí àwọn ènìyàn látàrí pé Messi ló jẹ́ agbábọ́ọ̀lù tó ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or jù gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé àkọsílẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Lionel Messi ló sì ní àwọn àǹfààní láti máa gba àwọn owó gbàmábínú àti owó àjẹmọ́nú èyí tí yóò sì pọ̀ sí lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà lélẹ̀ wípé Lionel Messi, ẹni tí ó gba ife ẹ̀yẹ àgbáyé, ni ó ti ní àwọn àǹfààní kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ ìpolówó àti àwọn èèyàn tí wọ́n ṣe agbátẹrù fún àwọn nǹkan tó ń wọ̀ bíi aṣọ àti àwọn nǹkan tó lò gẹ́gẹ́ bí iléeṣẹ́ Adidas àti Apple. Lionel Messi, ẹni tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami lásìkò tí ó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG báyìí ni wọ́n ti sọ di mímọ̀ pé irúfẹ́ owó tó ń gbà lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami ló fi ara kẹ́ ti èyí tí ó ń gbà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ìyẹn lọ́dún 2027. Ẹni tó ti jẹ́ ògo àgbáyé tóun náà ti gba àmì ẹ̀yẹ Ballon d'Or fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn Cristiano Ronaldo, ló ti sọ di mímọ̀ wípé òun ò ní lọ́kàn láti tẹsẹ̀ dúró àbí ní léròńgbà láti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Gẹ́gẹ́ bí Cristiano Ronaldo ti ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà sí iwájú wípé ní báyìí tí òun ti súnmọ́ ìpele àti ní àkọsílẹ̀ góòlù tí iye rẹ̀ jẹ́ 900, ìyẹn 100 goals nínú ìtàn ìgbésí ayé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Ó wá sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní pé ní báyìí góòlù tí òun ní lọ́wọ́ ni ó ti súnmọ́ àkọsílẹ̀ tí òun fi ojú sọ́nà fún, torí náà òun kò ní lọ́kàn láti sọ wípé òun fẹ́ tẹsẹ̀ dúró lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó ṣàlàyé eléyìí fún àwọn olólùfẹ́ rẹ̀ níbi tó ti ń fi àǹfààní kan sílẹ̀ láti Fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn, ó ní àsìkò tí òun wà yìí, gẹ́gẹ́ bí ọjọ́ orí òun ṣe dé dúró yìí, òun sì ní lọ́kàn láti máa tẹ̀síwájú lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti wípé iye ọdún tí òun ti ń lò bọ̀ kò tó èyí tí òun fẹ́ fi fi àdàgbà ètò rọ̀ mọ́ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti pé bí òun ṣe dé ìpele tóun dé dúró yìí, àṣeyọrí ńlá ló jẹ́ fún òun. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Brazil tó fi mọ́ orílẹ̀-èdè náà ni wọ́n ti ń fò fáyọ̀, ni wọ́n ti ń dunnú báyìí látàrí bí wọ́n ṣe jáwé olúborí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí yóò máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti àwọn agbábọ́ọ̀lù obìnrin ti ọdún 2027, nígbà bí wọ́n ṣe fi ọwọ́ rọ́ orílẹ̀-èdè Netherlands, Belgium àti Germany sẹ́yìn láti mú ipò kíní nípa ti gbígba àlejò ìdíje náà. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n dìbò níbi ìpàdé àjọ FIFA ẹlẹ́ẹ̀kẹrìnléláàádọ́rin irú rẹ̀ tó wáyé ní ìlú Bangkok. Níbẹ̀ ni àwọn ẹni tó kópa níbi ìpàdé náà ti dìbò. Lẹ́yìn ìdìbò náà ní orílẹ̀-èdè Brazil rí ìbò tó pọ̀ jù gbà láti rí pé àwọn ní gbígba àlejò ìdíje náà tọ́ sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ níbi ìpàdé náà ní àná. Ẹni tí wọ́n ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé, ìyẹn Gianni Infantino, ló ti wá sọ ọ́ di mímọ̀ nígbà tó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí orílẹ̀-èdè Brazil wípé àwọn ni wọ́n ti yege láti gba àlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé fún àwọn agbábọ́ọ̀lù obìnrin. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n fi àǹfààní sílẹ̀ láti kópa níbi ìpàdé náà. Ó ní bí àwọn ṣe yan orílẹ̀-èdè Brazil ló ní ṣe pẹ̀lú àwọn àmúyẹ èyí tí wọ́n ní ní ìkalẹ̀ láti gba irúfẹ́ ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, tí yóò sì máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí, Thomas Tuchel ló ti fi èròǹgbà rẹ̀ hàn fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich wípé òun lè gbìyànjú láti bá wọn ra agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Bruno Fernandes, lásìkò ọjà pàṣípàrọ̀ tí yóò máa wáyé lọ́jọ́ iwájú. Thomas Tuchel ni ó ti ń sọ di mímọ̀ láti fẹ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ṣùgbọ́n kò sí àǹfààní fún mọ́ látàrí pé wọ́n ti jọ ní àdéhùn pọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich wípé yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe kéde rẹ̀ nínú oṣù kejì ọdún tí a wà yìí. Ní báyìí, Thomas Tuchel ló ti wá sọ di mímọ̀ wípé nípa ti èròǹgbà rẹ̀ láti tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni kò sí nínú àkọsílẹ̀ ìwé rẹ̀, àti pé ìrànlọ́wọ́ tí òun lè ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich òun ní láti gbìyànjú bá wọn gbé agbábọ́ọ̀lù ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Bruno Fernandes, wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti ń wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá pọnmílẹ̀ di òǹgbẹ látàrí bí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn, ìyẹn Victor Osimhen, yóò ṣe máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní ìparí sáà tí a wà yìí. Èyí ló mú wọn máa fi ojú ẹ̀gbẹ́ kan wo agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Samu Omorodion, gẹ́gẹ́ bí ẹni tó ṣeṣe kó rọ́pò Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Wọ́n sọ eléyìí níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ léde láti pọnmílẹ̀ dúpẹ́ nígbà tí Victor Osimhen bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù sílẹ̀, ẹni tí wọ́n ti fẹ́ tà pẹ̀lú iye owó tí iye rẹ̀ tó 110 mílíọ̀nù euro. Omorodion ni wọ́n gbé owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 40 euro lé lórí látàrí bó ṣe ń ṣe dáadáa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Deportivo Alaves lásìkò tó ń lo àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Wọ́n sì ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù tó bá nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù náà lè fi ara hàn nígbà tí àwọn ṣetán láti ta agbábọ́ọ̀lù náà. Agbábọ́ọ̀lù Samu Omorodion yìí ló ti gbá góòlù 9 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 33 lásìkò tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Deportivo Alaves pẹ̀lú àdéhùn àyálò rẹ̀. Bákan náà, ọmọ orílẹ̀-èdè Spain yìí ni àdéhùn rẹ̀ yóò máa tẹnubẹ́po nínú oṣù kẹfà ọdún 2026 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ṣùgbọ́n eléyìí kò gbégi dínà àti ìlọkúrò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Bákan náà, Victor Osimhen ní ọ̀pọ̀ àwọn agbábọ́ọ̀lù tí ń wòye wípé kó máa bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn, bẹ̀rẹ̀ láti orí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico, PSG, Arsenal àti Chelsea.
Bí yóò ti mọ rẹ̀ fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní í ṣe wá o. Ire o, ire kàbìtì.